Èyí ni bí Pásítọ̀ Adébóyè ṣe ta àmì òróró lé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ lórí tó sì súre fún un. Olùdarí àgbà ìjọ Oníràpadà lágbàáyé, The Redeemed Christian Church of God, Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè ti ṣàlàyé ìdí tí kò ṣe yí Pásítọ̀ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tuntun, Ọba Ghandi Ọláoyè, lọ́kàn padà láti má ṣe du ipò ọba gẹ́gẹ́ bí pásítọ̀ ìjọ Rìdíìmù nígbà náà. Pásítọ̀ Adébóyè sọ̀rọ̀ yìí níbi àkànṣe ìsìn ìdúpẹ́ tí wọ́n ṣe fún Ọba Ghandi gẹ́gẹ́ bí Ṣọ̀ún tuntun, èyí tó wáyé nínú gbọ̀ngàn ńlá ìjọ onítẹ̀bọmi tí wọ́n ń pè ní Beulah Baptist Church nílùú Ògbómọ̀ṣọ́ lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 17 oṣù kejìlá ọdún yìí. Ó ní kó tóó di pé Ghandi, tó jẹ́ ọ̀kan nínú àwọn pásítọ̀ ìjọ òun ìyẹn Rìdíìmù, gorí àlééfà, lẹ̀mí mímọ́ ti sọ fóun pé ọkùnrin náà yóò jọba lọ́jọ́ iwájú. Ìdí sì rèé tí òun kò ṣe lè ṣe ìwàásù fún un láti má ṣe du ipò yìí nígbà tó fi wá fi ọ̀rọ̀ náà lọ òun kó tó jọba. Gẹ́gẹ́ bó ṣe sọ, nígbà tó kọ́kọ́ wá sọ fún mi nípa èròǹgbà rẹ̀ láti dupò ọba, mo sọ fún un pé kó lọ gbàdúrà sí i. Ó padà wá sọ fún mi pé òun ti gbàdúrà sí i, ṣùgbọ́n òun kò gbọ́ ohun kankan nípa rẹ̀. Mo ní kó tún lọ tún àdúrà yẹn gbà. Nígbà tó padà wá lẹ́ẹ̀kẹta, ó ní Ọlọ́run ti bá òun sọ̀rọ̀ pé Ọlọ́run ti fọwọ́ sí i pé kí òun dupò náà. Nígbà náà ni mo jẹ́ kó mọ̀ pé Ọlọ́run ti bá èmi sọ̀rọ̀ nípa rẹ̀ ṣáájú. Kó tó wá bá mi rárá lẹ̀mí mímọ́ ti sọ fún mi pé ká tó bí sáyé láti kọ ipò ọba mọ́ ọ látọ̀run wá. Mo kàn fẹ́ kí òun náà gbọ́ ohùn yẹn látọ̀dọ̀ Ọlọ́run fúnra rẹ̀ ni mo ṣe ní kó lọ gbàdúrà sí i. Nígbà tí Ọlọ́run ti wá sọ pé òun máa fi ìránṣẹ́ rẹ̀ jọba, tí èmi bá sọ pé kó má ṣe jẹ́, títa lẹ rò pé ó máa ṣẹ? Ṣé ọ̀rọ̀ Ọlọ́run ni àbí tèmi? Ó wáá rọ Ọba Ghandi láti máa fọn rere àlàáfíà láàrin àwọn aráàlú ẹ̀. Lẹ́yìn náà ló fi àmì òróró yan ọba náà tó sì súre fún un. Nígbà tó ń bá àwọn aráàlú rẹ̀ sọ̀rọ̀, Ọba Ghandi fi ìgbàgbọ́ ẹ̀ hàn pé àsìkò tòun gẹ́gẹ́ bí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ yóò mú oríire, ìdàgbàsókè àti àlàáfíà wá fún ìlú ńlá náà. Mi ò ní fi ipò yìí ṣègbè lẹ́yìn àwọn Kìrìsìtẹ́nì nìkan, màá lò ó láti wá rere àwọn Mùsùlùmí àtàwọn ẹlẹ́sìn ìbílẹ̀ náà, nítorí ọba àwọn Kìrìsìtẹ́nì nìkan kọ́ ni mo jẹ́, ọba gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ ni. Bẹ́ẹ̀ lọ́ba náà ṣèlérí fún gbogbo aráàlú rẹ̀. Ọláwálé Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.